K-Links TV, the leading experience.
Tó ẹ ǹlẹ́ ń bẹ́ ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò ilẹ̀ àgbáláyé, ǹjẹ́ lórúkọ Ọlọ́run la fi ń kí wa pé a káàbọ̀ sórí ìkànnì iléeṣẹ́ ti Klinks TV. Alákòókò tá a wà yìí, gbogbo tẹ́ bá wà tẹ́ ti ń wò wá, tẹ́ sì ń gbọ́ wa, àdúrà wa ni pé kọ́lọ́run jọ̀ọ́ kó má fi ìfẹ́ àárín wa kó má fi ṣòpin lákòókò tàwa, torí wípé bó ṣe ń dùn mọ́ yín nílé bẹ́ẹ̀ ló ṣe ń dùn mọ́ wa tá a jẹ́ èèyàn yín lápá àbí tá a wà ń bí. Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò tá a pè ní eré ìdárayá, ìyẹn lórí ìkànnì iléeṣẹ́ ti Klinks TV. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ẹ káàbọ̀ sínú ọjọ́ tuntun lónìí tí ń ṣe ọjọ́ Tuesday, tó ń ṣe ọjọ́ kẹfà nínú oṣù kẹsàn-án tá a wà. Àdúrà mi ni pé kọ́lọ́run kó ṣàánú gbogbo wa, kó dẹ̀ yẹ kí a rí tajé ṣe ìyẹn lọ́sẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ pé ẹ̀rí mi lánàá, ẹ má bínú, ẹ mọ̀ pé orílẹ̀-èdè tá a wà, ẹ̀rọ ayélujára ó dàbí nǹkan lánàá, ṣùgbọ́n lónìí gbogbo ẹ̀ gbogbo tó ṣẹlẹ̀ lópin ọ̀sẹ̀, gbogbo ẹ̀ ni mo ti dì wá fún ìgbádùn ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa lápá abilé níbi tẹ́ wà ń bẹ̀ yẹn. Lórúkọ lóòótọ́ àgbà Káyọ̀dé Ọlọ́rundáre tó fi mọ́ àwọn àwòrán ṣàṣà tó wà nílé agbára tẹ́ fi láǹfààní láti máa wò mí tẹ́ sì ń gbọ́ mi bẹ̀rẹ̀ láti orí ọ̀gá wa Bọ́láńlé Emmanuel tó fi dórí ọ̀gá wa Tèmilolúwa Ọlátúndé. Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tèmi. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú torí wípé ìròyìn pọ̀, bẹ́ẹ̀ ni àkókò náà ò sì bá wa ṣọ̀rẹ́ tó bẹ́ẹ̀ àti jù bẹ́ẹ̀ lọ. Máa bẹ̀rẹ̀ láti agbo ẹ̀ṣẹ́ kíkàn torí wípé dìgbòlù mí kì í dìgbòlù ọ, èyí ò ló dífá fún ẹ̀ṣẹ́ kíkàn. Lọ́wọ́lọ́wọ́ báyìí ní òpin ọ̀sẹ̀ tó kọjá lọ yìí, gbajúgbajà ògbóǹtarìgì akàn ẹ̀ṣẹ́ lórí pápá nìyẹn tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn tó tún jẹ́ ọmọ ògo ìpínlẹ̀ Ọ̀yọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, mú sọ nípa Ridwan Oyekola tí gbogbo wa mọ̀ sí Real Scorpion, the Real Scorpion. Ó láǹfààní láti kojú ojúgbà rẹ̀ kan ìyẹn ní orílẹ̀‐èdè ti Japan, ìyẹn arákùnrin tá a mọ̀ sí Daisuke Watanabe, ìyẹn ní orílẹ̀‐èdè Japan. Ní ìfigagbága táwọn wí ló ti láǹfààní àti wáyé ìyẹn ní ọjọ́ Sunday òpin ọ̀sẹ̀ tá a lò kọjá, ìyẹn láyà àjẹta. Ó lágbára gan ni o, torí níṣe ló le koko bí eyín àfọ́gun, àmọ́ nígbẹ̀yìn gbẹ̀yìn Yorùbá bọ̀ wọ́n ní àìlèjà ní tábàbà mi ní òde àyín bẹ́yẹn bá lè jà kò síbi tẹ́ni tó lè jà tí ò sì lè tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ jálẹ̀. Ridwan Oyekola, the Real Scorpion, ó tú gbangba ìjálẹ̀ ká ọmọ bíbí orílẹ̀-èdè Japan mọ́ ilẹ̀ bàbá rẹ̀, ìyẹn níta bàbá rẹ̀ gangan ló ti lọ́ọ́ fìyà jẹ nínú ìdíje kan tá a mọ̀ sí International Boxing Challenge tó wáyé ìyẹn lọ́jọ́ Sunday, lọ́jọ́ àìkú ni, ìyẹn lópin ọ̀sẹ̀ tá a lò kọjá. Ó dẹ̀ láǹfààní láti borí arákùnrin pẹ̀lú àmì tó ń lọ bíi 78-75, ìyẹn tá a mọ̀ sí unanimous decision. Yẹn ni pé ńgbà wọn ja round mẹ́tẹ̀ẹ̀ta tán, round mẹ́ta péré náà ni Ridwan Oyekola, ìyẹn Real Scorpion, ó sì padà fi ẹ̀yìn arákùnrin janlẹ̀ lẹ́ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta ọ̀tọ̀ọ̀tọ̀. Fúngbà àkọ́kọ́ kò tí ì ṣẹlẹ̀ rí kọ́ ọmọlẹ̀ adúláwọ̀ kó lọ gbé ìjà ká ọmọ bí orílẹ̀-èdè ti Japan, ìyẹn mọ́ orílẹ̀-èdè wọn nílùú Japan, kó sì lọ gba àmì ẹ̀yẹ ìyẹn bẹ́ẹ̀tì wálé. Àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún jẹ́ ògo Ìbàdàn, Ridwan Oyekola the Real Scorpion, ló kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ nínú ìtàn. Ẹ bá ń fún látẹ̀wọ́ gẹ́gẹ́ bí ògo ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ògo Ìbàdàn. Àdúrà wa ni pé Ridwan Oyekola, ìyẹn the Real Scorpion, kọ́lọ́run jọ kó mọ̀ mú kó mọ̀ gbégbá orókè tẹ̀síwájú àti tẹ̀síwájú sí ìyẹn lápàbẹ̀wọ̀n. Láti iléeṣẹ́ Akelink TV àti gbogbo àwọn tá a jẹ́ òṣìṣẹ́, àwọn náà ránṣẹ́ oríire fún ẹni tí ń ṣe Ridwan Oyekola the Real Scorpion, ògbóǹtarìgì akànṣẹ́ ni lágbára lọ́wọ́ Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà, bàbá tiẹ̀ láǹfààní ẹ̀ á tiẹ̀ gbé Ridwan Oyekola wá sórí ìkànnì gan, káwọn gan tiẹ̀ wá sọ díẹ̀ fáwọn olólùfẹ́ wọn lórí ìkànnì ti Klinks TV. Láti bẹ̀ yẹn, ẹ jẹ́ kí n máa tẹ̀síwájú. Mo tún ti bọ́ sínú ìdíje eré sísá orí ọ̀dàn yẹn tá a mọ̀ sí athletics. Ó láǹfààní láti tún ṣẹlẹ̀ ìyẹn lópin ọ̀sẹ̀, bó tiẹ̀ jẹ́ wípé ìròyìn eléyìí kò dùn mọ́ nínú, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gbogbo tó bá ti ṣẹlẹ̀ náà báyìí, àrà náà láàmú fi dá. Gbajúgbajà ẹtù òbèjì ẹlẹ́sìn ọwọ̀ tó jẹ́ pé orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń sojú fún bàbá ń sọ̀rọ̀ eré sísá ọlọ́gbọ̀nràn gandan lórí ọ̀dàn, mo sọ nípa Grace Nwokocha. Grace Nwokocha ló láǹfààní láti sojú orílẹ̀-èdè wa Nàìjíríà nínú ìdíje ti Commonwealth Games tó padà parí ní kòpẹ́kòpẹ́, ìyẹn ní ilẹ̀ agbọ̀nlẹ̀ Gẹ̀ẹ́sì ní ìlú Birmingham ní kòpẹ́kòpẹ́, pẹ̀lú àwọn akópa akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ ṣe àgọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà dáadáa ìyẹn ní Birmingham, ìyẹn lórí agbọ̀n ti UK nínú ìdíje ti Commonwealth eléyìí tó padà tẹnubodò ní àìpẹ́ ní kòpẹ́kòpẹ́ yìí. Ṣùgbọ́n ara àwọn ìròyìn tó ń bọ́ sí wa lọ́wọ́ tó sì jẹ́ ìròyìn tí ò fi gbogbo ara dùn mọ́ni nínú ni pé ẹni tí ń ṣe ògbóǹtarìgì aṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń sáré lórí ọ̀dàn fún orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Grace Nwokocha, lọ́wọ́ yìí.
Wọ́n ti padà mú pé àwọn àyẹ̀wò ara rẹ̀ tí wọ́n ṣe fún un nípa yíyẹ oògùn olóró wò nínú ẹ̀jẹ̀ wọn tí wọ́n máa ń ṣe fún wọn, wọ́n ló padà fìdí rẹmi nínú àyẹ̀wò ọ̀hún, tó sì jẹ́ wípé ó ti wà níbì kan tó ti ń padà fura sí pé ó ṣeé ṣe kó jẹ́ pé oògùn olóró ó ń bẹ nínú àwọn nǹkan tí arábìnrin tó wà nínú àgọ́ ara rẹ̀, ìyẹn test tí wọ́n ṣe fún un. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, wọ́n ti kọ́kọ́ gbégi dá lẹ́yìn náà pé yóò kọ́kọ́ dúró náà, yóò yẹ̀bá náà o, títí tí àwọn ìtẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí tí wọ́n ń ṣe láti wo àwọn gbogbo tó wà nínú àgọ́ ara arábìnrin, bóyá wọ́n padà kẹ́fín àbí fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ló lo oògùn olóró. Ṣùgbọ́n ṣe rí àmì ẹ̀yẹ tí ṣe àmì wúrà èyí tóun àti àwọn akẹgbẹ́ rẹ̀ gbà nínú ìdíje ti 400, 4x100 meters tí wọ́n sá yẹn, ìyẹn nínú ìdíje ti Birmingham tí wọ́n ti gba àmì ẹ̀yẹ gold pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ bíi Tobi Amusan, Favour Ofili, Rosemary Chukwuma, àwọn mẹ́rẹ̀ẹ̀rin pẹ̀lú Grace Nwokocha bákan náà ni wọ́n jọ sá 4x400 meter race ọ̀hún tí wọ́n fi gba àmì góòlù. Wọ́n ní ṣe rí góòlù tó bọ́ sọ́wọ́ Grace, wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n sì gbẹ́sẹ̀ lé for now, torí pé wọn ò ní tí ìyọ̀ǹda rẹ̀ fún látàrí àwọn tí wọ́n kẹ́fín nínú àgọ́ ara rẹ̀. Wọ́n ní bí wọ́n bá ti wá ṣe iṣẹ́ ìwádìí ọ̀hún tán, bó bá yẹ pé ó padà fi ẹsẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ó ní Grace Nwokocha ló lo oògùn olóró, a jẹ́ pé ó ṣe é ṣe kó jẹ́ pé odidi ọdún 4 gbáko oní eégún rẹ̀ kò fi ní ṣẹ́yọ nínú eré dídá, eré sísá orí ọ̀dàn yẹn fún orílẹ̀-èdè Nàìjíríà àbí fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù àbí fún ikọ̀ kankan tí bá ń ṣojú fún ìyẹn nílé òkèèrè. Àdúrà wa ni pé kọ́lọ́run jọ̀ kó má jẹ́ kí ajé wa bàjẹ́ yìí, kó má jẹ́ òsímọ́ ọmọ bíbí orílẹ̀-èdè wa Nàìjíríà Grace Nwokocha yìí kó símọ́ lórí, torí tó bá padà símọ́ lórí, àjẹ́ pé ìta ń rò nǹkan lọ́ padà bá ìyún bá ń lápá abẹ yẹn. Ẹ̀rí látàpá abẹ, ẹ jẹ́ kí n máa sún sápá bí n tẹ́ fẹ́ gbà tí n tẹ́ fẹ́ mọ̀, ṣùgbọ́n kí n tó débẹ̀, máa fẹsẹ̀ kan ya àárín bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pàápàá jùlọ níbi tí kẹ̀kẹ́ kùkù àti ìmúrasílẹ̀ fún ẹni tí ó jẹ ààrẹ tuntun fún àjọ NFF tó ti ń láǹfààní àti máa gbìnàyà lákòókò yìí. Ẹ mọ̀ pé lọ́sẹ̀ tó lọ, mo láǹfààní àti yànnà náà fún wa pé àwọn tó fẹ́ jẹ president tuntun, ìyẹn ààrẹ tuntun fún àjọ NFF, wọ́n ti padà ń fojú hàn níbi tí orúkúrúkù ti padà fi ń gba fọ́ọ̀mù láti fìfẹ́ hàn páwọn fẹ́ díje jẹ ààrẹ NFF, ìyẹn ààrẹ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tí wọ́n ń ṣe igbákejì ààrẹ àkọ́kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tá a bá sọ nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ìyẹn first vice president fún NFF lórílẹ̀‐èdè wa Nàìjíríà, mú sọ nípa Barrister Ṣèyí Akínwùmí, tẹni tó jẹ́ pé ògbóǹtarìgì amòfin ní ṣe. Ó ti padà bọ̀ sí gbàgede ìyẹn lọ́jọ́ Sunday nílùú Èkó nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, tó ti jẹ́ wa wípé òun ó mú ìgbà ọ̀tun padà wá fún orílẹ̀-èdè wa Nàìjíríà nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá yìí, bóun bá láǹfààní àti dìbò wọlé tóun sì jókòó sórí àpèrè ààrẹ gẹ́gẹ́ bí ààrẹ tó ń ṣe kòkárí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá sí orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ààrẹ àjọ NFF. Bẹ́ẹ̀ bá sì gbàgbé bí mo ti ń bá wa sọ̀rọ̀, ẹni tí ń ṣe ààrẹ lọ́wọ́lọ́wọ́ yìí, Amaju Mafi Pinnick lórúkọ wọn ń jẹ́, tó jẹ́ pé sáà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ń ló ti lò lórí àpèrè, tó yẹ pé ọdún yìí náà ní sáà wọn ló ṣeé ṣe kó dàgbẹ́ ni pé yóò padà tẹnubodò. Ìyẹn bá ń lápá abẹ yẹn bí ìhun ti jẹ́nu. Ẹ jẹ́ ń tètè máa nìṣó lókè òkun, pàápàá jùlọ àwọn èsì ìfigagbága tó wáyé lópin ọ̀sẹ̀. Ó ti ń wáyé o, bẹ́ẹ̀ náà làwọn kálukú ló ti mọ ibi tí ọ̀rọ̀ dé dúró. Bàbá sọ̀rọ̀ nípa àwọn èsì ìfigagbága tó wáyé lópin ọ̀sẹ̀. Bákan náà, òní òde yìí, ìdíje ti UEFA Champions League yóò máa bẹ̀rẹ̀ ní pẹrẹu, torí pé wọ́n ṣe mọ́ kojú ara wọn, mo ti ṣàlàyé yìí fún wa lọ́sẹ̀ tó kọjá. Àmọ́ lónìí, ta ló ń kálukú ọmọ pàdé gan, gbogbo ẹ̀ náà ni màá yànnàná lónìí òde. Àmọ́ ẹ jẹ́ sáré fún wa ní àwọn èsì ìfigagbága díẹ̀ tó wáyé ìyẹn lópin ọ̀sẹ̀ nínú àwọn ìdíje líìgì márààrún tó gbajúgbajà jùlọ nílẹ̀ ní ilẹ̀ Europe. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti inú ti German Bundesliga. Lópin ọ̀sẹ̀, ikọ̀ ti Borussia Mönchengladbach wọ́n fìyà panu lọ́wọ́ Mainz 05, àmì ayò 1-0 ni. Augsburg náà rí àì lọ́wọ́ Hertha Berlin, àmì ayò 2-0 ni. Frankfurt ó kanra mọ́ RB Leipzig, àmì ayò 4-0 olófìfì jẹ RB. Bayer Leverkusen òun náà rí àyè lọ́wọ́ Freiburg, àmì ayò 3-2 ló padà parí sí. Ikọ̀ ti Bochum ó rí àyè lọ́wọ́ Werder Bremen, àmì ayò 2-0 ní. Ikọ̀ ti Union Berlin àti Bayern Munich, ó takú sí wọn lọ́rùn ní o, àmì ayò kọ̀ọ̀kan ni wọ́n jọ gbá láàrin ara wọn. Yẹn ni pé Union Berlin àti Bayern Munich, àmì ayò ni wọ́n jọ ta, 1-1 draw ló wáyé lópin ọ̀sẹ̀. Láti bẹ́ẹ̀, máa bọ́ sínú ìdíje ti Spanish La Liga, ìyẹn ìdíje ti líìgì ilẹ̀ ti orílẹ̀-èdè ti Spain. Ikọ̀ ti Valencia fi ìyà jẹ Getafe, àmì ayò 5-1 ní. Villarreal ó fi ìyà jẹ Elche, àmì ayò 4-0, nígbà tí Sevilla ó náà rí ìyà lọ́wọ́ ọkọ̀ Barcelona, Almighty Barcelona, àmì ayò 3-0 Barcelona ló fi pa àwọn yòó lẹ́yìn tí wọ́n. Real Sociedad òun àti Atletico de Madrid, àmì ayò kọ̀ọ̀kan òní wọ́n gbá wọlé, bó jẹ́ jẹ́ pé ọmọ bíi orílẹ̀-èdè wa Nàìjíríà tí mo ṣàlàyé fún wa pé ó ti darapọ̀ mọ́ Real Sociedad láti inú ikọ̀ ti Almeria, ìyẹn Sadiq Umar, òun ló gbàmì ayò kan wọlé fún ikọ̀ ti Real Sociedad Tó ń fi ta ọ̀mì pẹ̀lú Atletico de Madrid lópin ọ̀sẹ̀ ìyún bá ńlápá abẹ̀yẹn. Ikọ̀ ti Real Madrid, àwọn fìyà jẹ Real Betis, àmì ayò 2-1 ní bẹ́yìn ti láǹfààní àti jẹnu. Mo fẹ́ fún wa tábìlì ni o, ṣùgbọ́n ọjọ́ ti lọ, ìní lè gbàbẹ̀ ń wọlé mọ́. Ẹ jẹ́ ń gba ilẹ̀ Gẹ̀ẹ́sì wọlé. Nílẹ̀ Gẹ̀ẹ́sì lópin ọ̀sẹ̀, alárèéjàgbá nǹkan gbé nǹkan arùn, torí pé bó jẹ̀jẹ̀ pé kì í ṣe ìròyìn mọ́, ṣùgbọ́n bí wọ́n ti nara wọn sí, ẹ jẹ́ ń sáré kà á sétí wa. Ikọ̀ ti Brighton, ó fi ìyà tó lówúra jẹ ikọ̀ Leicester City, àmì ayò 5-2 òní Brighton ló fìyà jẹ Leicester City lópin ọ̀sẹ̀. Ikọ̀ ti Aston Villa, ó de tẹ́mọ̀ ikọ̀ ti Manchester City lọ́rùn, àmì ayò kọ̀ọ̀kan ó làwọn méjèèjì wọ́n jọ gba. Ikọ̀ ti Brentford, òun náà fìyà jẹ Leeds United, àmì ayò 5-2 ló bá dé lópin ọ̀sẹ̀, ó lágbára pọ̀. Ikọ̀ ti Chelsea, wọ́n rọ ikọ̀ West Ham lámì ayò 2-1, òun ni wọ́n padà fi rọ wọ́n lẹ́kọ̀ọ́ yà. Bákan náà, ikọ̀ ti Newcastle òun àti Crystal Palace, àmì ayò 0-0 òun ni wọ́n ta láàrin ara wọn. Ikọ̀ ti Nottingham Forest, òun náà rí àyè lọ́wọ́ Bournemouth, àmì ayò 3-2 ló bá dé. Ikọ̀ ti Tottenham Hotspur, ó fìyà jẹ Fulham, àmì ayò 2-1 ní. Ikọ̀ Wolves, ó fìyà jẹ Southampton, àmì ayò 1-0 ló bá dé ní tiẹ̀. Everton àti Liverpool, ìyẹn Merseyside derby tó wáyé lópin ọ̀sẹ̀, àmì ayò 0-0 ló wáyé láàrin àwọn méjèèjì, ṣùgbọ́n ikọ̀ ti Manchester United, àwọn náà ṣètò ìyà fún ikọ̀ ti Arsenal, ìyẹn pẹ̀lú àmì ayò 3-1. Ó lágbára púpọ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ bó ṣe lọ lópin ọ̀sẹ̀ òun náà lẹ́tí gbọ́ tí mo kàn. Ẹ wá jẹ́ kí wọ́n bọ́ sínú ìdíje ti UEFA Champions League tó máa wáyé lónìí gangan. Wọ́n ti ṣí aṣọ lójú ẹ̀ torí pé àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù wọ́n ti bẹ̀rẹ̀ múra sílẹ̀ láti mọ̀ kíra wọn lábùkù lórí pápá. Bàbá ń sọ̀rọ̀ nípa ìdíje ti UEFA Champions League, ìyẹn UCL tá a máa ń gbá lápá ilẹ̀ ti Europe. Lónìí yóò bẹ̀rẹ̀ láti ìrọ̀lẹ́ òní lọ dédé aago 5:30 làwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù wọn ti máa tira wọn lọ́pọ̀pọ̀ lórí pápá. Ẹ sì mọ́ gbàgbé pé ẹ lè láǹfààní láti máa follow gbogbo àwọn videos wa lórí ìkànnì ti Klinks TV láti máa wo bá a ṣe ń fún wa ní update lórí àwọn ìsìnfẹsẹ̀wọnsẹ̀ tó bá ṣe ń lọ lápá abẹ yẹn. Ikọ̀ ti Borussia Dortmund òun àti Copenhagen, wọ́n á máa fẹ́ kẹ́ ṣèyànjú, aago 6:30 nírọ̀lẹ́ òní ló máa bẹ̀rẹ̀. Ikọ̀ ti Dynamo Zagreb òun àti ikọ̀ ti Chelsea nírọ̀lẹ́ òní náà òun ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn máa bẹ̀rẹ̀. Bákan náà, ikọ̀ ti Benfica òun àti Maccabi Haifa náà ni àwọn máa láǹfààní àti kojú ara wọn. Ikọ̀ ti Celtic yóò máa gba ikọ̀ ti Real Madrid, ìyẹn Mr Champions League gangan fún rẹ̀, yóò máa gbà á lálejò. PSG òun àti Juventus, alẹ́ òní ló máa wáyé, aago 8 làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn máa wáyé o. Ikọ̀ ti RB Leipzig òun àti Shakhtar Donetsk, aago 8 iná lẹ́yìn máa wáyé. Salzburg òun àti AC Milan, ìyẹn ikọ̀ ti Milano, lálẹ́ òní lẹ́yìn náà ló máa gbìnàyà. Ikọ̀ ti Sevilla yóò máa gbàlejò Erling Haaland àti olùkọ́ni rẹ̀ Pep Guardiola tó fi mọ́ gbogbo ikọ̀ Manchester City lápapọ̀, ìyẹn ní orílẹ̀-èdè ti Spain láṣàlẹ̀. Sevilla Manchester City, ó máa lágbára púpọ̀ láṣàlẹ̀ òní lẹ́yìn náà ló máa wáyé, ìyẹn ní pápá ìṣeré ti Sevilla tó wà ní orílẹ̀-èdè ti Spain. Ẹ wo látàpá abẹ́hùn ẹ̀yìn mọ̀ fi gígùn náà torí pé mo kàn ní sáré wá kí n wá fún yín bí ṣe ń lọ ni. Bó bá tún di ọ̀la, ẹ mọ́ gbàgbé pé UEFA Champions League yóò máa tẹ̀síwájú lọ́la. Àwọn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí wọ́n ń gbá Champions League tí wọ́n àwọn nìkan lọ́kàn, àwọn tó yẹ pé Europa làwọn ń gbá kọ̀ọ̀kan àwọn tọ̀dọ̀ tí wọ́n di ọjọ́ Thursday. Àwọn wo lọ́kàn? Ikọ̀ Manchester United àti Arsenal tí àwọn ló ní Europa dé. Ọlọ́run dákun kó ṣàánú wa. Ẹ wọ, ẹ jẹ́ kí n máa fi gígùn lápá bí kí n máa lọ. Nígbà tí ó bá fi di ọ̀la, máa tún padà wá sójú mọ́màwòrán tí màá sì wá fún wa tán gbogbo àwọn ìsìnfẹsẹ̀wọnsẹ̀ tó bá wáyé, ìyẹn lálẹ́ òní mọ́júmọ́ ọ̀la. Ẹ má gbàgbé, ẹ máa subscribe sórí ìkànnì ti Klinks TV. Bákan náà, ẹ máa follow wa lórí gbogbo àwọn social media handles wa bẹ̀ látòrí Facebook, YouTube àti Instagram wa pátápátá. Bẹ́ẹ̀ bá sì lóhun kan tẹ́ fẹ́ pàkíyèsí wa sí, àbí ìpolówó ọjà, àbí nǹkan kan tẹ́ fẹ́ sọ fún wa, ẹ lè kàn sí wa lórí ìkànnì ayélujára ti Klinks TV lórí Facebook, tàbí kẹ́ ẹ chat wa up lórí àgbà àwọn social media handles yẹn. Bákan náà, ẹ máa rí àwọn numbers tó ń kọjá lórí móhùnmáwòrán, ẹ lè pè wá tí ẹ sì pè wá sákèsí ohunkóhun tí ẹ bá fẹ́ bá wa sọ. Ẹ má lórúkọ olóòtú àgbà wa, ìyẹn Káyọ̀dé Ọlọ́rundáre, tó fi mọ́ Bọ́láńlé Emmanuel àti Tèmilolúwa Ọlátúndé, Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tí mò ń jẹ́. Ẹ tún pàdé mi lọ́la mímẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Títí dìgbà náà, ẹ já máa ṣeré ìdárayá dáadáa o. Eré làǹfọ̀n máa yóò ṣe o, ẹ má jẹ́ ajá. Ó dàbọ̀, ẹ ṣé.
K Links TV, the leading experience.